Olúmọ àgbákò.
Tó gbórúkọ tó pè mí. Ó lé mi àgbákò.
Aláyìnlá ti kú.
Láti kú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe deliver message. Ẹ lè ti dispatcher rider, àwọn máa pa yín dànù.
Ẹ sùn òkú náà.
Wọlé ọwọ́ ọmọbìnrin yìí kan kọjá ti jà sí lọ.
Ìlọrin, mo ń lọ Ìlọrin.
Ẹ Jehovah.
Ẹ lọ obìnrin yìí. Wàhálà ẹ pọ̀, omi ò mọ ibi tá a ti gbé ẹ̀gàn torí ọ̀rọ̀ ẹ sùn ni.
Mọ́tò sínú mọ́tò yìí.
Ó máa yàgbẹ́ nu mọ́tò yìí.
Wàá kàn ṣe báyìí ni.
Wo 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 wo, Mr. Man, wo tó ń pariwo gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ yẹn.
Ó lé. Wọ́n fún mi lóògùn, wọ́n ní tí bá délé kí n já kan kí n lò kan, mo já kan, mo lò kan. Wọ́n ní tí bá dé bẹ́gà, wọ́n ní kí n já kan kí n lò kan, mo já kan, mo lò kan. Because tí mi ò bá tètè lò, mo máa sáré yọ àdá. Tí bá dẹ̀ yọ àdá yẹn, máa ṣàyàn kan.
Lọ́tọ̀ kí lẹ fẹ́ kankan.
Mi ò tẹ̀lé yín mọ́, ẹ dá mi padà sí gáràjì.
Tí ẹ ò bá mọ bẹ́ẹ̀ ṣe máa gbé mi padà sí àṣẹ ìjáde, máa fi bẹ́ẹ̀ gba mọ́tò ìgbà.
Excellent. This is chaotic. This is boisterous. This is we're back
Ibo la tún wá já sí ìtorí Ọlọ́run?
Ó wá jẹ́ àwọ̀ àwọ̀ lọ́wọ́.
Àṣírí ti tú o. Ẹ yẹ yàn, ẹ̀gbọ́n tẹ́ bá mi lè jẹ́ kó wèrè pa mi sínú mọ́tò yìí. Gbogbo ayé ni mi ní tẹ̀kẹ̀ wọ́n fọ́ pé yín sọ̀rùn ni o.
Very soon, very soon, I will see you.
Join this weekend on Premium TV.
Adekas